Ẹ ti tó bí ọmọ ọdún mélòó báyìí?
48.
40.
8.
Iṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Iṣẹ́ babaláwo ṣe.
Babaláwo. Á tó bí oṣù mélòó, ọdún mélòó tẹ́ fi ṣe babaláwo?
Á ti tó bí 15 years now.
Mélòó?
Á ti tó 15 years.
15 years. Bọ́lẹ̀ tí kò ṣe babaláwo tẹ́ ẹ̀ ṣe?
Owódé Ìdíròkò.
Owódé Ìdíròkò.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé dé iléeṣẹ́ ọlọ́pàá?
Ìkejì mi pè mí ní ọjọ́ kan. Tó ìgbà tó wá pé wọ́n sọ pé òun ní ìdówó. Tó bá dẹ̀ ní ìdówó ẹ̀ máa ń send owó sí níbi tó wà. Ó wá sọ pé òun ní ìdówó. Máa nà owó pọ̀ lọ́wọ́ mi báyìí o. Ó wá ní kò sówó kọ̀ọ̀kan lọ́wọ́ ara báyìí. Kò wá jújọ́ kẹta ẹ̀ lọ. Ẹnìkan wá máa ń pè ní Ifákóredé. Ifákóredé yẹn ló wá pè mí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ifákóredé yẹn ló pè. Ó pè ìkejì mi. Ìgbà tó pè kejì mi, ìkejì mi wá wà lẹ́nu ìparọ́. Ìkejì mi wà lẹ́nu iṣẹ́. Ìkejì wa ní Ifákóredé pé òun o, òun ò mọ nǹkan tó pọ̀ òun fún o. Bá ní bá lọ bá Fákóredé. Ìgbà tí mo dọ̀dọ̀ Fákóredé, Ifákóredé wá sí àlàyé mi pé nǹkan pé òun nídìí ẹ̀mọ̀ orí. Nígbà àwọn ọ̀rẹ́ nǹkan ló fi ló nídìí ẹ̀. Mánà nǹkan tó béèrè yìí ayé ti le. Tó bá ní tí bá ní àwọn tó bá mọ̀, bá ní òkè, wọ́n máa wọ̀rí pé máa sọ fún ẹnìkan. Pé tí bá ti ṣàlàyé fẹ́ni yẹn kọ́ pé ó máa rí. Ṣùgbọ́n kó tó tó gbà yẹn, ẹni yẹn tó jẹ́ Kazeem yẹn. Ní táìmù kan, àjọ àgbà táwa lágbọ̀ọ́kà, Kazeem yẹn máa wá sọ́dọ̀ wa ní àgọ́kà. So Kazeem yẹn, mo wá bọ̀ láti pàtí, mo wá pàdé Kazeem ní òru. So ó yàrá fẹ́ ṣe nǹkan tí ò dáa fún mi. Ní ìgbà tó wá rí mi lọ́nà, ẹ̀gbọ́n yín tẹ mí mọ́, mo wá ṣà fún Kazeem lówó. Kazeem máa ní, wọ́n ní ohun premier lẹ́wọ̀n àti máa ní yẹn, wá lóun máa wá. Bí Kazeem ṣe bẹ̀rẹ̀ sí ní wá sọ́dọ̀ mi nìyẹn. Nígbà tó wá wá sọ́dọ̀ mi, ó máa mọ tí màá ra nǹkan fún un. Ó wá díjọ́ kó wá jókòó pẹ̀lú mi, àwa jọ ń sọ̀rọ̀. Ló bá náà ẹ̀yin ò já, ẹ̀yin ò mẹ́nu ẹni, ẹ̀yin ò mọ kíní kan ni, nígbà tó gbóje, nǹkan kan. Ibi tó tó wá ń sọ ọ̀rọ̀ páàkì èèyàn, mo wá ní, kíní yẹn ti le gan, ẹni tó bá mú wàhálà ni. Ó ní kò sí kankan ẹ̀gbọ́n. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn ṣá, ojú bí ọ̀sẹ̀ kan lọ, bóyá gbé ẹran èèyàn sínú cargo bag fún mi nìyẹn. Ó pọ̀ níwọ̀nba díẹ̀. Ìgbà tí mo rí, ìgbà tí mi rí ẹ̀rí, ẹ̀rù bà mí pé irú kí leléyìí. Ó ní ẹ̀gbọ́n, ẹ máa lò mọ́ fún yín ni. Mo ìgbà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ìgbà tí mo wá gbà lọ́wọ́ ẹ̀, mo wá rò pé kí ni ìdẹ máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ o. So mo wá sọ fún àwọn tàjọ́ ń ṣẹgbẹ́, wọ́n wá náà wọ́n máa need. So mo bẹ̀rẹ̀ sí ní ta fún wọn ní díẹ̀díẹ̀ nìyẹn títí mo fi lò yẹn tán. So ìgbà tó wá di pé ìkejì mi wá yẹn, mo wá lọ sí, mo wá fẹ́ ra aṣọ fún ọmọ kan tó wà lọ́dọ̀ mi nírọ̀lẹ́.
Ọmọ wo nìyẹn?
Ọmọ yẹn Samson lórúkọ ẹ̀.
Báwo ló ṣe jẹ́ sí yín?
Ọmọ àdúgbò ni, ọmọ àdúgbò ni. Aṣọ tí mo wá fẹ́ rà fún yẹn, bí mo ṣáà ṣe dé Láfẹnwá, bí mo ṣe rí Bùsáyọ̀ nìyẹn. Mo dẹ̀ ti tó Bùsáyọ̀ máa tẹ̀sí jọ wà ní tó ti lọ bí 2 months.
Ta ló ń jẹ́ Bùsáyọ̀?
Girlfriend mi ni.
Ok.
Ló bá ní níbo ló Àdàmú ni mo wá ra aṣọ fún Samson. Ló bá ní ṣèmi nira tòun náà ni. Mo bá ní òkè kó má wọrí. Ó wá ní ọ̀dọ̀ mi náà lòun náà dẹ̀ ń lọ. Mo bá ní kó àti Samson kan máa lọ sí.
Bùsáyọ̀ yẹn á tó bí ọmọ ọdún mélòó?
Ó rà àgbàlagbà ni, kì í ṣe ọmọdé.
Ó ti bí ọmọ ọdún mélòó?
Ó ti máa lé ní bí i thirty three.
Tó ti marry?
Ó ti marry.
Tó ti bímọ tẹ́lẹ̀?
Ó ti bímọ.
Ọmọ mélòó ló ti bí?
Mi ì lè sọ pé ọmọ báyìí, bóyá mẹ́ta mi. So bí mo ṣáà ṣe, mo rà nǹkan tí mo fẹ́ rà, bí mo ṣe wá sí ọ́fíìsì yẹn. Ìgbà tí mo wá sí ọ́fíìsì, mo ṣe àjà sí man àjọmú. Kó tó tó gbà yẹn, nígbà tó lọ sí láti Láfẹnwá yẹn, mo wá wá Kazeem lọ. Mo wá sọ fún Kazeem pé Kazeem, báwo ni mo ti ń wá ẹ̀? Mo ní ìdí kan báyìí, kò mọ̀ ṣá mo ti rí. Báwo la fẹ́ ṣe? Ló bá ní òkè kóun máa wá bá mi, kì í má wọrí. Kóun máa bá mi pé ṣé kóun máa bọ̀ báyìí ni? Mo ní kó máa báyìí. Ó wá ní tó bá di alẹ́ nìkan bá aago 8, kóun máa wá. Bó ṣe wá bá mi ní alẹ́ nìyẹn. Ọmọ yẹn, mo ṣàṣe lálejò jẹun. Ìgbà tó dẹ̀ jẹun, ó sùn.
Oúnjẹ wo ló jẹ?
Ó jẹ fùfú.
Ta ló fún ní fùfú jẹ?
Èmi náà mo fún un.
Ok.
Ó ṣà jẹun. Ìgbà tó dẹ̀ di alẹ́, bí Kazeem ṣe mú ẹ̀mọ handkerchief yẹn, bó ṣe fi cover imú ẹ̀ báyìí, èmi wá dì lọ́wọ́ mú. Mo dì lọ́wọ́ mú bí Kazeem ṣe bó ṣe jẹ́ ọmọ ẹ̀ nìyẹn.
Òṣìṣẹ́ yẹn àti Kazeem nìkan lẹ ṣekú pa?
Ẹ mo ìkejì mi dé ẹsẹ̀ mú.
Mi ìgbẹ́ sọ̀rọ̀ sókè mi.
Bẹ́ẹ̀ ni.
Mi ìgbọ́ kí Ṣé yẹn àti Kazeem nìkan lẹ pa?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Yẹn àti Kazeem nìkan lẹ ṣekú pa?
Èmi àti Kazeem àti kejì mi ni.
Níbo lẹ́yìn dìbò, níbo ni Kazeem dìbò, ní kejì yín dìbò?
Ẹsẹ̀ ní kejì mi dì mú.
Ok.
Èmi dọwọ́ mú.
Kazeem kọ́ bolè yẹn ó dìbò?
Ó di orí mú àti ó di orí mú báyìí.
Kí lẹ forúkọ girlfriend ní ẹlẹ́ẹ̀kan?
Bùsáyọ̀.
Bùsáyọ̀, ta ló ń jẹ́ Dára sí mi?
Ó ń dára sí mi kọ́ lórúkọ.
Ẹ́ ẹ̀yin lẹ pa Dára sí mi?
Èmi ni mò ń pè ní Dára.
Ẹ̀yin lẹ ń pè ní Dára sí mi. Ok.
Kí o rí rí bọ̀ ìgbà tó pé mo fẹ́ pé lórúkọ ẹ̀, wá ní òun fẹ́ Dára sí mi. Bí a kíní kan mineral àbí nǹkan kan.
Ìyá mi nira mi.
Ìyá mi nira lórúkọ. Dára sí mi.
Ìyẹn lẹ́yìn fi pè ní Dára sí mi. Ṣùgbọ́n Bùsáyọ̀ gangan ló ń jẹ́. Ok. Now, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwádìí, wọ́n sọ wípé kì í ṣe àkọ́kọ́ yìí tẹ́ máa ṣe ládùúgbò yẹn nìyẹn. Báwo nìyẹn ṣe jẹ́?
Kazeem yẹn, òun ló mú Kazeem tí mo sọ yìí, òun ló gbé ẹrù yẹn wá fún mi sínú báàgì. Nígbà tó dẹ̀ gbé dọ́dọ̀ mi, tí mo rí, ẹ̀rù bà mí, mo wá gbà.
Apá àgbo nínú ara èèyàn ni Kazeem gbé wá?
Ara ẹran ni, ara ẹran.
Ara ẹran. Ẹ bó ṣe jára ẹran yáṣà ní apá ibi tó jẹ́.
Ẹ mọ̀ pé kò ẹ kìdá ẹran lásán ni èmi lè sọ pé.
Ẹ mọ̀ bóyá ìtàn ni o, bóyá àyà ni, bóyá ẹ̀yìn ni o.
Mi mọ̀.
Ok, àwọn wọlé wá ta báńṣì yẹn fún? Báwo lẹ ṣe tà? Èlò lẹ tà wọ́n?
Àwọn tí mo tà fún wọ́n bẹ̀ tóbi mẹ́fà.
Ó yá, ẹ dárúkọ wọn.
Adífagbọlá.
Adífágbọlá.
Bẹ́ẹ̀.
Gbolo ta ló jẹ́ Adífágbọlá?
Ó wà nídìí òrùn.
Ìdí òrè, ok, tátú ni?
Agbéfáwọ̀.
Agbéfáwọ̀, bó nìyẹn wà?
Ó wà ní ọyìn táìdì ní òkè ìdóṣà.
Ó yá, ẹ má dárúkọ wọn, gbọ́.
FM.
Ẹ dárúkọ ẹni yẹn, sọ ibi tó wà, ó yá, ẹ máa sọ.
FM wà lágbọ́kà.
Ok.
Ifádìó, ìyẹn náà wà ní àgọ́kà. Ifákóredé, ìyẹn náà wà ní sáìdì inú àgọ́kà bẹ́ẹ̀ náà lọ́nà wà.
Ó yá, ta ló tún kù?
So lẹ́yìn ewé, ìyẹn wà ní sáìdì kòkó.
Ẹni tí wọ́n sọ wípé ta ló wá bá yín pé ẹ fẹ́ òun nídìí èèyàn yẹn, ta ló nítàn?
Òun náà ní Ifákóredé.
Ṣóun lẹ ti kọ́kọ́ ta ara èèyàn fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Òun ni òun èyí tí Kazeem gbé wá ń gbà yẹn.
Ẹ kọ́kọ́ tà fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Òun ni òun tà fún tẹ́lẹ̀.
Ṣóun ta ló wá bẹ̀yìn lélẹ̀ tẹ́ fẹ́ tẹ́ pa yìí?
Òun náà ló wá padà bẹ́ẹ̀ wá lílé.
Yẹn Ifá kílẹ̀ pé Ló wá padà bẹ̀yìn lélẹ̀ tẹ́ tà.
Ifákóredé.
Ṣé gbogbo jọ wà nínú ẹgbẹ́ kan náà làbí báwo ló ṣe mọ̀ yín, báwo lẹ ṣe?
Ẹ máa jọ wà lágọ̀ọ́kà ni.
Ok.
Wà á dẹjọ́ ń ṣe mítìnì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ìgbà tó yà là bá wọn ṣe mítìnì.
Nígbà ìbá wọn ṣe mítì mọ́?
Irọ́, a ti jìnnà síra wa.
Ok.
Nínú àti bá wọn ṣe mọ́.
Ẹ mélòó ni Kazeem ti gbé kíní èèyàn wá fún yín?
Ẹ̀kan tí yẹn náà ló gbé yẹn wá fún mi. Kò dẹ̀ gbowó lọ́wọ́ mi, ó kò dẹ̀ pẹ́ ẹ̀gbọ́n mo fún yín.
Ẹnìkan sọ wípé ìkan wà tó jẹ́ pé ti gbé wá sínú ike fún yín rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, pẹ́ sọ pé ẹ sọ fún ìkejì yín pé ẹ ti lè ta 10,000 ta 20,000, báwo nìyẹn ṣe jẹ́?
Kò sí.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Ìjọ tí mo dé jọ yẹn, ó máa ní kí wọ́n bá ti lọ sí ibi tí mo gbé lọ́tà, ó máa ní kí wọ́n já ewé bọ̀, ó máa ń jẹ́ ewé yẹn wá fún. So ó máa gún, ó sáà fúnra rẹ̀ ló máa gún gbogbo.
Ẹ dúró.
Ló máa gún, bá ti wá gún débi.
Ẹ má bínú, ó yẹ sọ̀rọ̀ yẹn mú.
Ìjọ tí mo dé, tí mo wà lọ́tà, ó máa ń pè mí kí wọ́n já ewé bọ̀. Ó máa ń jẹ́ ewé yẹn bọ̀. So bàtí máa jẹ́ ewé yẹn wá fún sá, ó wá ń ó sáà gòkè, ó sọ sínú ogun pẹ̀lú ewé yẹn. Bàtí ó gún, máa gbà kí ni nǹkan tó ń ṣe, wá gbé fún mi, wá ní kí wọ́n bóun gún lọ. Máa wò, máa náà kí ni eléyìí. Later, ó sáà ìgbà tó ṣe tó ṣọṣẹ tó bàtó parí ọṣẹ, ó fún mi díẹ̀, máa ń fọṣẹ ẹ̀wẹ̀. Wá ní báwo, ìgbà tí mo ti wá lọ, tí mi máa ń wá bí á tí bá lọ sọ́tà bẹ́ẹ̀, mo lè lọ bí ọ̀sẹ̀ 2. Tí wá sábẹ́kúta, àbí tí mo lọ ọ̀sẹ̀ kan lọ́tà, tí wá sábẹ́kúta. Tí bá ti ohun tí bá ti débi orí mi báyìí, ìjọ kò gbọ́dọ̀ pè àbí gbọ́dọ̀ padà sí ọ̀tà ni. So tó bá ní à ó ẹ̀yẹn ṣé mi mọ̀ pé bàbá bàbá báyìí ló wà nù kọ́ báyìí. Ah, ó ní ṣé mi ríṣẹ́ ni, mo ní mo ríṣẹ́. Ó yé, ibẹ̀ mo ti wá gẹ̀ẹ́tì pé ó lo, ibẹ̀ mo ti gẹ̀ẹ́tì pé ó lo ẹran yẹn.
ẹran Yẹn lẹ sọ wípé Kazeem ti gbé wá fún yín tó gbé sínú ike.
So ló máa ń sọ pé òun máa ń ta ni. Pé ó wá dákọ̀ ìfihàn ìjọ yẹn, ọ̀ tí mo rárá gbà yẹn, èmi tí mo ti dárúkọ Àdìó, gbogbo àwọn tó dárúkọ, mo ti dárúkọ èèyàn mẹ́ta mi gbà yẹn.
Ok, ló ṣàlàyé ẹ̀ fún yín tẹ́lẹ̀?
Ló ṣàlàyé fún mi tẹ́lẹ̀, má ní ẹ̀.
Bọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, ṣé yìí mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe nìyẹn pé ká fi ẹran ara èèyàn ṣe ètùtù, bí a ká fi ṣáájú rádà?
Irọ́, mi ò mọ̀.
Ẹ̀bùn tó tẹ̀lé wá mọ̀ yẹn, kí ló dé pé kejì ń ṣàkíyèsí pé nǹkan tó ń ṣe?
Ìjọ yẹn mo ti ń fún wọn ní ìgbà tó bá di pé Fákúrẹ́dé wá pè mí ìjọ kan, ó pè mí, mo jọ wà lórí mo ṣiṣẹ́ lọ́wọ́ ni, ló bá ní mo wà lọ́tà nǹkan yẹn, bó ṣe pè mí, bí ó ṣe pè nìyẹn, Fákúrẹ́dé mo ní aṣáájọ sọ̀rọ̀ wá ní ẹ ìkejì ẹ̀ nǹkan, mo ní mi sí ní Abẹ́òkúta, mo wà ní Ọ̀tà báyìí. Ló bá ní kí n sọ kókó, mo ní àṣẹ mi nọ́mbẹ̀ lọ́wọ́, ló bá ní nọ́mbẹ̀ lè lòun ṣe, má bínú bí ní kó pe òun. Ó ṣáà ti kọlù dàmí láàmú gan, bàtí má ṣe tán lọ́wọ́ rọ̀lẹ́, mo sì wá pè ní ìpè ọgbẹ́ni Fákúrẹ́dé ti pè mí pé ó ní kó pe òun, mo ní kó sèé nọ́mbẹ̀ fún àwọn àdàmí láàmú mọ́. Èmi bí mo dẹ̀ fún ẹ pé Fákúrẹ́dé náà má ra kíní ẹ lọ́wọ́ ẹ̀, ní pé tá bá lọ sí eré ọ̀dọ̀ fi ẹ̀yìn ọ̀dọ̀ Fákúrẹ́dé yẹn, tá bá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn bí babaláwo, àwọn tó yà dárúkọ lẹ́ẹ̀kan yẹn, tá bá lọ bẹ̀, tá bá ti fàájì, tá bá ti ń bọ̀, Ifákúrẹ́dé máa ń pè òun. Tó bá ti pè yẹn, èmi ò síbẹ̀, ọkọ̀ máa mú wọlé, wọn jọ sọ̀rọ̀. Tí bá ní kí ló bẹ sọ, a ní irọ́, ó ń bèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ tó ń. Ibẹ̀ mo ti máa ń gẹ̀ ti.
Ọ̀rọ̀ tí ṣé yìí ní kẹ́hìndé àbí Táyé?
Táyé.
Ọ̀rọ̀ tí padà Táyé yín sọ, tí Táyé yín sọ sí kílẹ̀ fẹ́ sọ sáré yẹn. Ó ní Ifákóredé ti máa mú yín wọlé tẹ́lẹ̀ tẹ́tí máa ń sọ̀rọ̀ tẹ́ẹ̀kì láwùn fóun, kílẹ̀ tẹ́lẹ̀ láwùn fún kejì yín?
Ẹ mọ̀ pé òun ò fi taratara bá mi.
Ẹ mélòó lẹ ti ta ẹran èèyàn fún Ifákóredé?
Ah, èyí tí Kazeem gbé wá fún mi yẹn pé mo bù fún un, ó ti tó ẹ̀mẹrin sẹ́ẹ̀ márùn.
Ẹ̀mẹrin. Báwo lẹ ṣe wá ṣe tí ò yọ̀dí, tí ò bàjẹ́?
Ẹ ìgbà tó gbé dọ́dọ̀ mi yẹn, mi mọ̀ bí mi máa ṣe ń jọ yẹn. Nígbà tí mo wá fún Adífagbọlá ní ẹran tí mo gbé lọ fún Adífagbọlá ní ọ̀dọ̀ wọn lọ́hùn, èyí tó wá ṣẹ́kù yẹn ni mo wá ń sọ pé báwo ni máa ṣe kínní. Mo wá lọ bá Ifákóredé ńgbà yẹn, bá gbọ́dọ̀ pé ẹ máa dà sọ iná tí lè máa ṣe sí iná tí máa.
Ṣé Ifákóredé yẹn ló wá rán yín kẹ́ lọ mú èèyàn míì wá báyìí?
Bẹ́ẹ̀ ni, òun náà lọ rán.
Ṣùgbọ́n wọ́n sọ wípé Ifákóredé sọ pé òun mọ̀ pé máa ń ta ẹran ara èèyàn, òun kò fẹ́ mọ̀ bóyá lóòótọ́ àbí lódodo lòun ṣe ní kẹ́ gẹ́ẹ̀tì wá.
Ẹ ṣe tòótọ́, Ifákóredé, ìgbà tèmi tá àjọ ń ṣe mítì tẹ́lẹ̀ ni, ìgbà tó bá ti dìnà síra tá àjọ ṣe mọ́, tá bá lọ pàtí, tá bá pàdé, bóyá máa ń ṣe pẹ̀lú wa. Eléyìí jẹ́ ìgbà tèmi ò tó bá lọ pàtí, ọ̀tà lèmi wà, òun máa ń ṣe làwùlàwù bí bóyá kó máa fi hàn ẹ mọ̀ Ifákóredé, kájọ máa ń jò, kájọ máa mọ ti ṣe fàájì mọ́jú, tá bá lọ pàtí, tá bá pàdé ní pàtí. Wá di pé ọ̀rẹ́ àjọṣe mọ́, òun ò jókòó pẹ̀lú wọn mọ́. Ibẹ̀ ni kò sínú ibẹ̀ mo ti sọ fún mi pé kó ṣọ́ra pẹ̀lú Ifákóredé. Ìgbà tó fi mú mi yẹn, mo bá ti gẹ̀ẹ́tì ọ̀rọ̀ ẹni tó wá bá ń bi ọ̀dọ̀ àwọn akin àwọn tó mú mi jọ yẹn, wọ́n forúkọ wọn ní màá rántí orúkọ wọn, Àgbẹ̀kọ̀yà. Màá ti Fákóredé wá bá mi tó ní àá máa ṣe bákan, àá máa ṣe bákan bákan. Ibẹ̀ mo ti gẹ̀ẹ́tì, mo ti di ọ̀rọ̀ ẹ̀ mú pé ẹ̀hẹ́n oye ọ̀rọ̀ yẹn ni Fákóredé bí wọ́n lòun mọ̀mọ́ fún tó bá kejì mi sọ. Òun wá sọ pé kò sọ níwájú àwọn Àgbẹ̀kọ̀yà yẹn pé òun ti ra nǹkan báyìí. Gbogbo ìgbà yẹn lè dẹ̀ ti sá, èmi lọ́wọ́ kọ́ mú gbà yẹn. Màá ní gbà tí Suko tó mú ẹni tó wà ní side case mi tó fi mú mi yẹn, àwọn ìwà tí ó yọ bá rí kejì mi Gbogbo ọ̀rọ̀ yìí ó máa wọ̀n gidigbe.
Tí sọ ọlọ́pàá ṣáà mú Bóyá ẹ Táíwò, ṣé nǹkan tí ẹ̀ ń gbìyànjú, Kẹ́hìndé jàre, ṣe tí ẹ̀ ń gbìyànjú láti sọ ní wípé Ifákóredé yẹn gangan, ẹ̀yin àti ẹ̀ tí máa jọ ń tẹ̀, tí máa jọ ń rà ìyẹn ẹran ara èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Kẹ́hìndé.
Then nígbà tí Kazeem gbé wá fún mi, ó gbé wá fún mi gbà wọn ló sọ pé ọtí ni inú ọtí ni kí n.
Nígbà tí Kazeem gbé wá. Á ti tó ẹ̀mélòó tí Kazeem ti gbé wá?
Ẹ̀ẹ̀kan sí yẹn náà ló gbé wá fún
So ẹ̀kan sọ yẹn náà lẹ́tà fọ́pọ̀lọpọ̀ àwọn tẹ́ dárúkọ yẹn?
Mi. Mo bu díẹ̀ díẹ̀ ni.
Ẹ̀ ṣe bẹ́ẹ̀, ṣé ẹ̀kan yẹn náà lẹ́tà?
Ẹ̀ẹ̀kan ó ti wà nù ké nínú ọtí lọ́wọ́ mi lé, ó ti wà lọ́wọ́ mi nínú ọtí lé tó bá ti ta.
Báwo lẹ ṣe wá ṣe, kí lẹ forúkọ girlfriend sí yín yẹn?
Bùsáyọ̀.
Bùsáyọ̀, báwo lẹ ṣe wá ṣe ilé ara Bùsáyọ̀?
Kazeem ní oko òun ní aláì màá bá yín gbajẹ́ wà ọwọ́.
Ló ń jẹ́ gbajú ẹ̀wà?
Owó òun á bá mi gbowó, òun á bá mi gbowó ẹ̀wà.
Ọwọ́ ya fi ọwọ́ lẹ sọ́dé.
Ọwọ́ àti ọkàn tó àti orí. Ìgbà tílẹ̀ mọ́, orí yẹn ti wà nínú báàgì. Ọwọ́ yẹn àtọkàn yẹn, mo á da ọtí sí wà nínú ike. So pẹ̀lú àwọn ẹran díẹ̀ díẹ̀ wà nínú ike ọ̀dà. Ọwọ́ ẹyọkan yẹn mo á mú yẹn, má lọ tà fún ẹni tó sọ pé òun ní ìjẹ.
Ta ló ní tọ̀?
Kaulak.
Ẹ́?
Kaulak.
Kí lẹ pé?
Kaulak, Kaulak.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé wo ló ń ṣe, ìlú wo ló wà?
Afa Abẹ́òkúta ń bẹ̀ náà ló wà.
Òkè apá abúlé Abẹ́òkúta.
Sáìdì tó toró yẹn ló wà.
Òkè.
Mo wá tà fún 50,000.
Èló lẹ́tà? Ó dà.
Ìgbà tí mo wá tà fún un ní ẹyọ kan tí mo mú lọ fún, mo tà fún. Ìgbà tí mo wá tà fún un tí mo wá ń bọ̀, mo wá gba ọ̀dọ̀.
Ẹsẹ̀ ńkọ́, bọ́lẹ́sẹ̀ ẹ wà?
Gbogbo everything ní ìjọba kó lọ.
Kazeem ti kó lọ.
Ìgbà tí mo wá tà fún yẹn, mo wá lọ bá Fákóredé pé ó ti wà ńlẹ̀.
Ẹ lọ bá abẹ pé lórí fóònù?
Mo lọ bá lọ́fíìsì.
Níbo lẹ ti bá?
Ó wà lọ́fíìsì ẹ̀.
Òkè wa ló ti wà lẹ́, kí ló wá sọ?
Wọ́n wá ní òkú tó bá di nírọ̀lẹ́ máa lẹ pé kí n má wọ̀rọ̀. So gbogbo Kò tí ì fún mi lówó, ó náà yẹn ló máa sanwó.
Èló ní Fákóredé fún yín? Òkè.
So ìgbà tó wá di ọwọ́ ìrọ̀lẹ́ yẹn, èmi dẹ̀ ń lọ bì kan. Máa sọ fún kejì mi pé ká máa lọ. Kejì mi ní ara ń gbé kí n jẹ́ kí kóun rí Ifákóredé. Máa nókè tó bẹ́ẹ̀ mi ṣe lọ bí tèmi lọ nìyẹn. Ìgbà tí màá lọ bí tèmi lọ yẹn tó wá pẹ́ o, mo wá pe ìkejì mi. Ìgbà tí mo pè, kò gbé kọ̀. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní pé wá gbé kọ̀, wá ní kí ló dé Kẹ́hìndé, má dà mí láàmú, mo dẹ̀ máa lọ́n tiẹ̀. Má gbé ọ̀rọ̀ yẹn ti ṣe ségesège. Mo wá pe Fákóredé, Fákóredé sọ pé à Kẹ́hìndé ẹ kíní kan mo nígbà yẹn. Fákóredé sọ bẹ́ẹ̀, ó ní à òun ti fi kejì mílẹ̀ sọ́hun, mo ti má pè nọ́mbà wọn rárá, òun mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. Bá náà Ifákóredé síbẹ̀ náà lẹ sọ pé kí n ṣe nǹkan báyìí wá, àbí báwo kílẹ̀ tó wá ń sọ yìí? Bá ní òun mọ kankan o, tẹ bá fẹ́ yẹ kó fẹ́ sọ̀rọ̀ yẹn, kí n lọ wá ₦2 million wá.
Ta ló ń sọ bẹ́ẹ̀?
Ìyẹn Fákóredé.
Òkè.
Tó mú yẹn kọ́ọ̀tì fóònù yẹn, mo bá padà pélé, bá ní má pè mí sẹ́, má pè mí rárá, má pè mí, fimílẹ̀ fimílẹ̀. Mo yẹ sọ fimílẹ̀ fimílẹ̀ yẹn, mo rí pé nǹkan ti ṣẹlẹ̀, mo yẹ kó bẹ́ẹ̀ ni.
Ẹ̀dùn nígbà tí òun pè ẹ Táíwò, nígbà tí Kẹ́hìndé pè tẹ́ni kó filẹ̀ filẹ̀, kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn?
Gbogbo ìgbà yẹn, àwọn Àgbẹ̀kọ̀yà tó mí nígbà yẹn, ọwọ́ wọn ni fóònù wa.
Ọwọ́ ta ni?
Ọwọ́ àwọn Àgbẹ̀kọ̀yà ni fóònù wa.
Òkè, bàtà wá ṣàgbégbá ló fún yín fóònù tàbí ń gbé kọ́ọ̀lù ẹ̀ ní.
Ẹ tí a bá jọ sọ̀rọ̀, tó bá ti pè mí, tó bá ti bá sọ̀rọ̀ báyìí, àwọn máa mú fóònù lọ. Wọ́n lè lọ síbi, wọ́n lè lọ síwájú lọ́hùn. Tó bá tún ti pè padà, káwọn kan tó mú wá pé ó lè ti cut. Àwọn ọmọ ẹ, wọ́n wá béèrè pé ṣé mo ní owó lórí fóònù. Àwọn yẹn wọ́n á pè padà. Tó bá ti wá pè padà yẹn, so mo wá ń dé ọ̀gbẹ́ni, àwọn Àgbẹ̀kọ̀yà máa ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé sọ́kùnrin àlè ibi bí àpàlà kọ́dà tó ìtòsí ilé ọ̀dọ̀ wa ń bẹ̀, wọ́n bá mi bẹ̀. So màá ní ẹ mọ àlọ́dọ̀ yàrá gbàjábà, mo mọ sí lọ́wọ́ ni mo ṣe fàájì lọ, wá bá mi bẹ̀. Á ní ẹ apábọ̀lù ẹ òun bẹ kí wá bóun lé, kí wá bóun lọ́fíìsì. Mo ní wá bá mi bẹ̀, wá bá mi bẹ̀. Á tún cut. Tó bá tún tóbi 30 minutes síra wọn, á ní lè tó kúrò bẹ́ẹ̀ ni mo níbẹ̀, mo ṣe wá bá mi. So àwọn yẹn wá ń sọ̀rọ̀ lábẹ́ ọ̀rọ̀ táwọn yẹn wá ń sọ lábẹ́ ọ̀dà pé yẹn ló fi gbọ́ wípé ìtàn yẹn pé kíní ẹ̀ ti àṣírí ti tú. Bí láǹkọ́ra fún ọ̀gbẹ́ni tó bá ti lọ, mádàmú mádàmú láàmú mádàmú láàmú rárá rárá.
Ẹ ọmọ tí ẹ lẹ ṣe kúpa yìí, ṣé mo yá, ṣé mo bàbá ẹ?
Mi ì mọ fámìlì
Á tó bí ọ̀sẹ̀ mélòó lẹ ti ń bára yín ṣe?
Á di tó bí oṣù 2.
Ló sọ fún pé àwọn ọmọ òun wà.
Ẹ̀rọ tó kú wà lọ́dọ̀ àwọn bí ọkọ òun.
Ẹbí ọkọ ọmọ olúgbó gángan lòun.
Ọmọ olókè ni.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀, àwọn tẹ́ sọ pé ta kíní fún ìtẹ́ bá rójú wọn ṣẹlẹ̀ sọ̀rọ̀ ẹ̀ sọ.
Lágbára Ọlọ́run.
Èmi gan máa sọ.
Ẹ́?
Èmi á sọ.
Lágbára Ọlọ́run.
Nítorí ìgbà tí wọ́n fi mú mi yẹn, mo jẹ́ kó yẹn pé tóun bá dé, gbogbo ọ̀rẹ́ ló máa sọ bẹ́ẹ̀.
Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí? Kí lórúkọ yín?
Kẹ́hìndé.
Kẹ́hìndé kí ni?
Lémítàn.
Ẹ̀yin kọ́?
Táíwò Yèmí tán.